08093331049. Hello, Kékeré Akin. Hello, Kékeré Akin. Ẹ̀yin ló ń dàkúkọ. Kí lorúkọ rẹ o? Síkírù Zainab Àníkẹ́ àbí? Àríkẹ́. Àríkẹ́, bo ló ti ń pè mí? Àríkẹ́, ọmọ ọdún mélòó ni ọ́ o? Kíláàsì wo ló wà, Àríkẹ́? Ṣé kíláàsì kelòó? Ẹlẹ́karùn-ún. Ó yá, ìbéèrè rẹ alákọ̀ọ́kọ́ rẹ wà, Àríkẹ́, ṣé o ti ṣe tán báyìí? Ọjọ́ mélòó ló wà nínú ọ̀sẹ̀? Lórí ètò yìí kò sórí ọ̀fẹ́ fún èdè Gẹ̀ẹ́sì. Ó yá, dárúkọ wọn fún mi, kà á fún mi bọ́n ṣe kọ́ yín nílé ẹ̀kọ́. Ó yá o. Ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n. Àbámẹ́ta, ó gbà. Ó yá, ìbéèrè rẹ ẹlẹ́ẹ̀kejì rèé, òwe ní o, ṣó ti ṣe tán báyìí? Adìyẹ funfun. Kò mọ ara rẹ̀ lágbà, ó gbà á. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta rèé, ṣé o ti ṣe tán? O ti ṣe tán. Ó dá o. Sọ àwọ̀kún méjì tí ọkùnrin lè wọ̀ mọ́ aṣọ yàtọ̀ sí aṣọ tó yàtọ̀ sí àwọ̀tẹ́lẹ̀. Mi ò dárúkọ àwọ̀tẹ́lẹ̀ o, ara àwọ̀tẹ́lẹ̀ ní pátá wà o. Tí wọ́n bá ti wọ àwọ̀tẹ́lẹ̀ tán, tí wọ́n bá ti wọ aṣọ, kí ni àwọn nǹkan míì tọkùnrin lè wọ̀, táwọn bàbá wa lè wọ̀ tán bá fẹ́ jáde láti mọ̀ pé lóòótọ́ ọkùnrin rèé? Ẹ̀hẹ́n. Fìlà, agbádá, ẹ̀hẹ́n. Ṣòkòtò, ẹ̀hẹ́n. Bàtà, ẹ̀hẹ́n. Ohun tí mo fẹ́ kó dárúkọ gan-an nu. Ó yá, ó di mélòó? Ìbéèrè rẹ di mélòó? Mẹ́ta. Mo fẹ́ mọ̀ bóyá àwọn fọkàn bá mi lọ ni. Ó yá, ó ti dẹ̀bùn náà nìyẹn lórí ètò Kékeré Akin yìí. Ó yá, dárúkọ rẹ fún mi lẹ́ẹ̀kan sí o, kó tó kó lórí ẹ̀. Síkírù Àríkẹ́ Zainab Àríkẹ́, láti bo o? Òṣogbo. Bá ti ó fi bẹ̀rù mi láàánú lórí ètò Kékeré Akin yìí. Ọjọ́ 8 wá láti wá gba ẹ̀bùn rẹ̀. Aago 12:30 kò ti dé. Ẹ̀yin òbí, ẹ jẹ́ ká máa fi ká tètè dé síbi tán bá pè wá sí, jẹ́ ká máa fi kó àwọn ògo wẹrẹ yìí. Ó ṣe pàtàkì o, ó ṣe kókó. 09130001049 ní tàbí 08093331049. Rántí sísẹ́yìn kúrò nídìí ẹ̀rọ rédíò rẹ̀. Orúkọ rẹ̀ ó ṣe pàtàkì, ó ṣe kókó. Orúkọ bàbá rẹ̀, àbísọ rẹ̀ àti oríkì rẹ̀. Hello, Kékeré Akin. Kí lorúkọ rẹ o? Àkànní. Àkànní, ibo ló ti ń pè mí? Ìlú Iléṣà. Iléṣà. Àkànní, ọmọ ọdún mélòó ni ẹ́?
Ọmọ ọdún 11.
11. Kíláàsì wo ló wà, Àkànní?
Kíláàsì kìíní nílé ẹ̀kọ́ girama.
Kíláàsì alákọ̀ọ́kọ́ nílé ẹ̀kọ́ girama àbí?
Bẹ́ẹ̀.
Ó dà, Àkànní, ìbéèrè rẹ alákọ̀ọ́kọ́ rèé o. Ṣé o ti ṣe tán?
Bẹ́ẹ̀ni.
Ó dà, ìbéèrè alákọ̀ọ́kọ́ ó sọ báyìí wípé dárúkọ ohun èlò orin mẹ́ta yàtọ̀ sí fèrè. Ohun èlò orin mẹ́ta yàtọ̀ sí fèrè.
Ìlù.
Ẹ̀hẹ́n. Sún sẹ́yìn kúrò nídìí ẹ̀rọ rédíò rẹ, Àkànní, ó ń han sí mi létí, ó ń dín kàrà òṣù sí mi létí. Ó yá.
Òtúrú.
Èwo ní jẹ́ bẹ́ẹ̀? Ò gbá o.
Dùrù.
Dùrù, ẹ̀hẹ́n.
Ló ń já kòkò? Ò gbà o.
Àkókò.
Ara.
Àkókò.
Ara, ò gbà.
Àkókò.
Pé dáadáa, ò pé dáadáa.
Àkókò.
Rárá o, ò gbà.
Àkókò.
Ó gbà. Ó lè gbìyànjú láti pè yín padà ẹ̀ẹ̀mẹ́ta, ó ti lórí ọ̀fẹ́ ẹ̀ẹ̀mẹ́ta láti fi dá ìbéèrè rẹ kó sórí ọ̀fẹ́. Agogo ló fẹ́ dárúkọ, ó túmọ̀ sí pé wọ́n ń sọ fún wọn ni kò dá ọ lójú. Tó bá dá ọ lójú, kí ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ agogo àbí tí gbogbo àti gbogbo kò síbi tó bá dé ohun èlò orin àkọ́kọ́ agogo ni agogo. Hello, kékeré Akin.
Ẹ̀yin ní dàkúkọ.
Ẹ̀yin ló ń dàkúkọ. Kí lorúkọ rẹ o?
Orúkọ mi ni Lọ́wọ́lọ́wọ́ ìgbà Ẹniọlá.
Kí ló kì rẹ?
Àṣàbí.
Àṣàbí, orúkọ tí mo fẹ́ràn. Ó dáa, Àṣàbí, ìlú wọn ló ti ń pè mí lọ́sàn-án yìí?
Láti Òṣogbo.
Òṣogbo. Ọmọ ọdún mélòó ni ọ́, Àṣàbí?
Bẹ́ẹ̀ni.
Ọmọ ọdún mélòó ni ọ́?
Ọmọ ọdún 9.
9. Kíláàsì wo ló wá wà?
Kíláàsì alákọ̀ọ́bẹ̀rẹ̀ ẹlẹ́kẹ̀rin.
Ẹlẹ́ẹ̀kẹrin lẹ́kọ̀ọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ó dá, ìbéèrè rẹ àkọ́kọ́ rèé, Àṣàbí, ṣe ò ṣe tán?
Bẹ́ẹ̀ni, mo ṣe tán.
Sọ oríṣi àwọ̀ mẹ́ta tí o mọ̀.
Kí lẹ sọ?
Àwọ̀ mẹ́ta, oríṣi àwọ̀, oríṣiríṣi àwọ̀ mẹ́ta tí o mọ̀.
Àwọ̀ méje.
Ẹ̀hẹ́n.
Àwọ̀ olómi aró.
Ẹ̀hẹ́n.
Àwọ̀ ewéko.
Pé dáadáa.
Àwọ̀ ewéko.
Ara o, ò gbà o.
Ewéko.
Rárá.
Àwọ̀ ewéko.
Ìyá Àṣàbí, ẹ sọ àṣírí ìdánwò fún Àṣàbí, ẹ sì kó bá Àṣàbí bó sì fẹ́ fún tẹ́lẹ̀ ni, àmọ́ ẹ ti sọ àṣírí ìdánwò fún, ẹ ti múnú bí mi. Bó fẹ́ fún tẹ́lẹ̀ ni, àmọ́ ẹ ti wá sọ fún ohun yìí ni mo kọ́kọ́ gbọ́. Ẹ ṣe dáadáa fáwọn ọmọ yìí, ẹ ràn wọ́n lọ́wọ́, ẹ fi ọpọlọ wọn sílẹ̀. Àwọn nǹkan yìí wọ́n ti kọ́ wọn nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, mi ò sì kọjá àtẹ̀lànà ètò ẹ̀kọ́ wọn. Ẹ dákun, ẹ fi ọpọlọ wọn sílẹ̀ tẹ́lẹ̀ Èdùmàrè fún wọn. Ẹ lọ́wọ́, kékeré Akin wo ló pè mí? Ó yá, wọlé kó jókòó, mo ti ṣílẹ̀kùn fún un. Ẹ lọ́wọ́, kékeré Akin.
Ẹ̀yin ní dákúkọ.
Ẹ̀yin ló ń dàkúkọ. Kí lorúkọ rẹ o?
Afọláyan Moyin Olúwa Àríkẹ́.
Àríkẹ́ Afọláyan Moyin Olúwa Àríkẹ́. Ibo ló ti ń pè mí, Àríkẹ́?
Láti ìlú Òṣogbo.
Àríkẹ́, ọmọ ọdún mélòó ni ọ́?
Ọmọ ọdún 6.
6. Kíláàsì wo ló wà, Àríkẹ́?
Ilé ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀.
Kíláàsì wo ló wá wà nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀?
Àkọ́kọ́.
Àkọ́kọ́. Ó yá, Àríkẹ́, ṣé o ti ṣe tán ìbéèrè mi báyìí?
Bẹ́ẹ̀ni.
Kí ni a lè fi jẹ ẹ̀kọ?
Àkàrà.
Ẹ̀hẹ́n.
Ẹ̀fọ́.
Ẹ̀hẹ́n.
Ẹ̀fọ́. Mẹ́mẹ́.
Mọ́ínmọ́ín. Ó yá, dárúkọ ẹran ilé mẹ́ta fún mi tí o mọ̀. Ẹran ilé mẹ́ta. Ó yá o, ẹran ilé mẹ́ta tí o mọ̀. Ó yá.
Ewúrẹ́.
Ewúrẹ́. Ẹ̀hẹ́n.
Ajá.
Ajá. Ẹ̀hẹ́n.
Adìyẹ.
Adìyẹ. Ó yá o, mo fẹ́ kọ orin eré ìdárayá ọmọdé yìí fún ọ o. Tí má ti wá kọ́ fún ọ tán, wàá wá sọ ẹ̀kọ́ tó kọ́ wa. Ó yá o, ṣé o ti ṣe tán?
Bẹ́ẹ̀ni.
Ewúrẹ́ jẹ́ ẹran ilé tí ó máa ń jìyà púpọ̀ nítorí àìgbọràn rẹ̀. Bí a bá na ewúrẹ́ kó lójú tó sẹpẹ́, á tún padà síbi tó ti jìyà lẹ́ẹ̀kan. Ẹ̀yin ọmọdé, ẹ gbọ́, ẹ má ṣe bí ewúrẹ́, ẹran aláìgbọràn. Five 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 five. Ẹ̀kọ́ wo ni orin yìí kọ́ wa?
Ká máa gbọ́ràn.
Ká máa gbọ́ràn. Ò gbà. Ó yá, pàtẹ́wọ́ fúnra rẹ̀. Ó yá, ó ti fi ẹ̀bùn mi lánu náà nìyẹn. Ó yá, dárúkọ rẹ fún mi lẹ́ẹ̀kan sí i. Ó yá.
Afọláyan Moyinolúwa Àríkẹ́.
Afọláyan Moyin Olúwa
Àríkẹ́.
Àríkẹ́ láti bo?
Ìlú Òṣogbo.
Òṣogbo yá, ó ti fẹ̀bùn mi láàánú náà nìyẹn o. Láti di ọjọ́ 8 wá gba ẹ̀bùn rẹ níkànnì Fresh, aago 12:30. Àríkẹ́, o ti gbọ́dọ̀ dé síkànnì Fresh.
Ẹ ṣé mà.
09130001049 tàbí 08093331049. Hello, kékeré Akin wo ló wà ń bẹ̀? Hello, kékeré Akin.
Hello.
Hello, kékeré Akin.
Ẹ kí láti wá.
Kí lorúkọ rẹ?
Tèmítọ́pẹ́ Ìjàjẹ̀kẹ́.
Àgbékẹ́, bó ló ti ń pè mí Àgbékẹ́?
Láti ìlú Òṣogbo.
Ọmọ ọdún mélòó ni Àgbékẹ́?
Ọmọ ọdún 6.
6. Kíláàsì wo ló wà?
Láti sùn.
Ṣé ọ̀dà ó wà ní jẹ́lé-òsinmi àbí?
Bẹ́ẹ̀ ni mà.
Jẹ́lé-òsinmi kejì àbí ló wà àbí?
Bẹ́ẹ̀.
Ó yá, ìbéèrè rẹ àkọ́kọ́. Dárúkọ oríkì rẹ fún mi lẹ́ẹ̀kan sí i.
Tèmítọ́pẹ́ Ìjàjẹ̀kẹ́.
Àgbékẹ́, Àgbékẹ́, báwo ni a ṣe ń ṣe ìmọ́tótó ara?
A máa ń wẹ̀, a máa ń fọyín. A máa ń yarun wa.
Ó dáa. Ó dáa o.
A máa ń fọṣọ wa.
À ń fọ aṣọ wa.
Bẹ́ẹ̀ ni mà.
Ó dáa. Ìbéèrè rẹ lẹ́ẹ̀kejì rèé o. Dárúkọ èso mẹ́ta tí o mọ̀. Àwọn èso.
Ọsàn. Ọsàn. Àgbálùmọ̀. Máńgò.
Ó yá, ọ̀gẹ̀dẹ̀ ògbà.
Ọ̀gẹ̀dẹ̀.
Ìbéèrè rẹ ẹlẹ́ẹ̀kẹta rèé. Ṣó o ṣe tán, Àgbékẹ́?
Bẹ́ẹ̀ ni mà.
Oúnjẹ wo ni ọ̀bọ fẹ́ràn jù? Ọ̀bọ, oúnjẹ wo ló fẹ́ràn jù?
Ọ̀gẹ̀dẹ̀.
Ọ̀gẹ̀dẹ̀. Ó dáa. Ó gbà á.
Bẹ́ẹ̀ ni mà.
Ó yá, ó ti fi ẹ̀bùn mi láàánú o. Dárúkọ rẹ fún mi lẹ́ẹ̀kan sí i.
Tèmítọ́pẹ́ Ìjàjẹ̀kẹ́.
Tèmítọ́pẹ́ Rachel Àgbékẹ́ àbí?
Bẹ́ẹ̀ ni mà.
Ibo ló ti ń pè mí?
Àtòṣogbo.
Òṣogbo. Ó ti fẹ̀bùn mi láàánú. Wá di ọjọ́ 8 wá síkànnì Fresh FM, aago 12:30 kó o ti dé, kó wá gba ẹ̀bùn rẹ o.
Òkè mà. Òkè mà. Yes mà.
Ó kẹ́ màá tó sọ òun, kò sí àyè fún lórí òtè yìí o.
Yes.
Tó ti gbọ́ wà ní o ti gbọ́.
Okay. Mama.
1049 tàbí 08093331049. Hello, kékeré Akin. Hello, kékeré Akin, wo ló wà ń bẹ̀? Ó yá, wọlé kó jókòó. Hello.
Hello.
Hello, kékeré Akin.
Àìsàn yìí ló dàkúkọ.
Kí lorúkọ rẹ o?
Orúkọ mi ni Ọlábísí Kẹ́hìndé.
Kí loríkì rẹ?
Oríkì mi Àlàrí.
Àlàrí, bó ló ti ń pè mí Àlàrí?
Láti Kọ̀tẹ́rẹ̀. Láti Kọ̀tẹ́rẹ̀.
Kọ̀sẹ̀rẹ̀
Ẹ nílé Ifẹ̀.
nílùú Ilé-Ifẹ̀. Ó dáa, ọmọ ọdún mélòó ni ọ́?
Ọmọ 13.
13. Kíláàsì wo ló wà?
Ilé ẹ̀kọ́ girama ẹlẹ́kẹta.
Kẹta. Ó yá, ìbéèrè rẹ alákọ̀ọ́kọ́ rèé, ṣé o ti ṣe tán?
Bẹ́ẹ̀ ni mà.
Bí kò bá sí afárá lórí odò, báwo ni a ṣe lè kọjá odò?
A máa gun orí òkè. A máa lúwẹ̀ẹ́.
A máa lúwẹ̀ẹ́. Ó dáa.
Bẹ́ẹ̀ ni mà.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì rèé o. Dárúkọ igi mẹ́ta tí o mọ̀. Igi inú igbó mẹ́ta.
Ìrókò.
Ẹ ti sọ àṣírí ìdánwò fún ẹ sì ti kó bọ́mọ gbé. Ah! Láti ìlú Ilé-Ifẹ̀. Ohùn yín, ohùn àgbà Akin ni mo kọ́kọ́ tó já sí mi létí lálálá. Ó tó wá di wípé èmi àti kékeré Akin tá a jọ ń tí mo béèrè ìbéèrè lọ́wọ́ rẹ̀, ó tó di pé ó dá mi lóhùn. Kò tọ̀nà bẹ́ẹ̀ rárá àti rárá ni ẹ má sọ àṣírí ìdánwò fún àwọn ògo wẹrẹ yìí, ẹ ń bọ́pọlọ wọn jẹ ní bẹ́ẹ̀ bá mọ̀. Ẹ fi ọpọlọ wọn sílẹ̀ tẹ́lẹ́dùmarè fún wọn láti lò ó. Bẹ́ẹ̀ ṣe bá dání àtúgùn níbi kékeré Akin bá láǹfààní láti jẹ̀bùn lónìí. Ẹ ti rí pé àwọn ìbéèrè tí mo kó wá sóde tòní, Kò kọjá ọpọlọ wọn, bẹ́ẹ̀ ni mi ò sì kọjá àtẹ ìlànà ètò ẹ̀kọ́ wọn. Àti wọ̀ yòókù yóò ti di ọjọ́ 8 láṣẹ tìlédùmarè tí màá láǹfààní láti gba ìpè àwọn kékeré akin lórí ètò yìí fúnpolówó ọjà àti onígbọ̀wọ́ ètò yìí, 08140425828, 08140425828. Àwọn kékeré akin tí wọ́n fẹ́ ẹ̀bùn mi láàánú rèé. Aago 12:30 ẹ̀tìdé. Ẹ̀yin òbí, ẹ jẹ́ ká máa fi títẹ̀ dèdè síbi tá a bá pè wá sí fún àwọn ògo wẹrẹ yìí. Azeez Idiat Fitrat Àníkẹ́ láti ìlú Èjìgbò, wá aago 12:30 kò ti dé síkànnì Fresh ní àná Biket láti wá gba ẹ̀bùn rẹ̀. Kékeré akin kejì, Síkírù Zainab Àríkẹ́ láti ìlú Òṣogbo. Ọmọ yẹn wò mọ́ mi lọ́wọ́ lónìí. Tèmítọ́pẹ́ Rachel Àgbékẹ́ láti Òṣogbo kò náà wà láti wá gba ẹ̀bùn tirẹ̀ náà. Afọláyan Muyolúwa Àríkẹ́ láti ìlú Òṣogbo. Ọjọ́ 8 aago 12:30 ẹ̀ tètè dé láti wá gba ẹ̀bùn yín lórí ètò Kékeré Akin yìí. Àṣà Yorùbá, ìṣe Yorùbá, èdè Yorùbá tilẹ̀ adúláwọ̀ lápapọ̀ kò ní bàjẹ́, kò ní wòkun o láṣẹ Elédùmarè. Ọ̀dọ̀wọ́ ẹ̀yin àgbààgbà tí ń bẹ lórílẹ̀ yìí, àmúlélẹ̀ gbogbo ẹ̀yin tí àṣà Yorùbá, èdè Yorùbá, ìṣe adúláwọ̀ tó jẹ́ lógún dáadáa tó mú láyà yín, ẹ mọ́wọ́ wá ẹ̀pọ̀ ṣẹ̀ṣẹ̀ wá, ẹ wá ṣonígbọ̀wọ́ ètò yìí, ẹ wá gbé àwọn nǹkan sílẹ̀, ẹ̀bùn lọ́kan òjọ̀kan sílẹ̀ fún àwọn ògo wẹrẹ yìí. Ẹ̀yin náà rí àwọn àdúrà tó ní ìtumọ̀ kọ̀ǹgbẹ̀kọ̀ǹgbẹ̀ tó ń jáde láti ẹnu àwọn ògo wẹrẹ yìí. Wòlíì bẹ nínú wọn o, ìmáàmù àgbà, ìmáàmù àgbáyé sì ń bẹ nínú àwọn ògo wẹrẹ yìí. Yóò máa jú wá sí ni o láṣẹ tìlẹ́dùnmọ̀. Rọ́pò pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tájọ kóra wọn wá sóde tòní, tájọ ṣe ètò yìí tó fi dùn tó fi kún mọ́ bí ìdodo ẹ̀fọn. Fírísíkè Adébísí Ayọ̀fẹ́ Ọlọ́wọ́ Ìdán lórúkọ ìgbìmọ̀ ìkànnì Fresh 104.9 FM, bẹ̀rẹ̀ látòrí ọ̀gá wa gíwá ìkànnì yìí, Akínkúnmi Àlàbí Ẹ̀yọ́, àti ọ̀gá tí wọ́n rí sí ààtò gbogbo àti gbogbo bó bá ṣe ń lọ sí níkànnì Fresh 104.9 FM, Olúṣọlá Àbáyọ̀mí Àjàlá Alájà nìbọn. Lèmi àwọn ayé ọ̀rẹ́ yín, àbúrò yín, olùkọ́ yín, oníbọ̀rún ayọ̀, onígèlè ayọ̀, Táíwò Àdùkí Àdè Kékeré Ẹkùn. Mo fi ń dágbére fún yín wípé ó ti di ọjọ́ 8 láṣẹ tẹlẹ́dùmarè. Kékeré ẹkùn ọ̀dẹ̀ ní kékeré akin ẹ̀yìn ló dà kọ̀kọ̀.